Pé ọkọ̀ wọn balẹ̀ tí ìlú bá fẹ́ dàrú, ẹ ṣàwọn ọlọ́kadà, ìbá ṣe 10, ìbá ṣe 15 péré, tó bá block Ọba Adésìdá Road, tó block Oyèmẹkùn, ẹ̀rí pé gbogbo ìlú á dàrú. Ṣùgbọ́n tó pé ìjọba tẹ́ wọn lọ́rùn, ìjọba APC tẹ́ wọn lọ́rùn, ìjọba Aiyedatiwa tẹ́ wọn lọ́rùn.
Orúkọ máa ń sún, ó máa ń yẹ, ó máa ń rọ ọmọ lágbára náà. Orúkọ dáadáa máa ràn wá o, ayẹ wá, a máa jẹ gbogbo wa tá wà bí. Bàbá lọ sọ fún wọn pé orí mi á sàn, ayé á dá ti wá.
Chairman of the committee is equally a former speaker of the State House of Assembly. Put your hands together as I introduce Right Honorable Ayo Agbomo. The secretary of the committee is here with us, Honorable Tony Jayola. Distinguished leaders on the top table, Honorable Akia. While waiting the arrival of the His Excellency, the Deputy Governor of the state, and
Àbọ̀ àbá, be you NULGE, civil service, be you professionals, be you teachers, be you anything, whatever you are, this committee is very, very vital.
Yes, sir.
And our appeal is that gbogbo àwa tá a pè sí bí ọmọ ẹgbẹ́ ni wá o, iṣẹ́ ẹgbẹ́ ni a fẹ́ kẹ́ ẹ ṣe. A dẹ̀ fẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ náà kó délẹ̀, ó gbọ́dọ̀ délẹ̀, ó gbọ́dọ̀ kanlẹ̀. Iṣẹ́ tẹ́ ẹ fẹ́ ṣe is not to appeal to ọmọ ẹgbẹ́. Ọmọ ẹgbẹ́ has been appealed to. Ọmọ ẹgbẹ́ dẹ̀ ti gbà pé òun á dìbò. Ṣùgbọ́n àwọn olù.
We will be able to make sure we carry everybody along, provided you are a member of NURTW. And collectively, we are going to work together to make sure we deliver November 16. So mo bẹ̀ yín, gbogbo ẹ̀yà wa, láti wákàtí lọ, tá a bá ti parí local government campaign wa, from house to house, from door to door, from village to village, community to community, hamlet to hamlet. So ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa.
Oníṣẹ́ iṣẹ́ awakọ̀ ti yàtọ̀ sígbà kan tẹ́ pẹ́ máa rò pé wọ́n ṣe ló máa yọ àtàwọn máa yọ̀ bọ̀ orí wọn ti pé ìbẹ́ gbọ́.
A ti fi ìmọ̀ ṣe gan láti support ọlọ́lá wa, gómìnà wa is the first governor tó máa wá sọ́fíìsì wa láti ìgbà láti wà ní ìpínlẹ̀ Ondo. Ó kà wá yẹ, a ti jọ kóra wa papọ̀ nínú ẹgbẹ́ dájọ́ pé gómìnà tó ní sùúrù báyìí, tó fa ọmọdé àgbà mọ́ra, pé a gbọ́dọ̀ tẹ̀lé wọn. Òun la ìlérí tá a ti ṣe nìyẹn. Ìgbàdá fi tó wọn létí, wọ́n dẹ̀ gbéra fúnra wọn, wọ́n rán yàn, wọ́n dé ọ̀dọ̀ wa, wọ́n rí i pé lóòótọ́ la fi ìpinnu pé a máa tẹ̀lé wọn. Ìpinnu láti máa ṣe iṣẹ́ propaganda o. Gbogbo ọmọ ẹgbẹ́ mi pátá, ẹni tó ní voters card àti ní kó lọ gbà á, wọ́n yẹ ti gbà á. Àgbẹ̀sọ̀ ọ̀gá lọ́dọ̀ wa àfihàn wọn pé sincerely la fẹ́ support wọn, kì í pé kí àgbà máa pariwo ẹni lásán. Mo fi àsìkò yìí bẹ̀ gbogbo ọmọ ẹgbẹ́ ọmọ ìpínlẹ̀ Ondo kí wọ́n jọ wọ́n dìde lọ́jọ́ ìdìbò yìí ká dìbò fún ọlọ́lá wa, gómìnà wa, gómìnà Orímisàn Ayédàtiwa.
Aiyedatiwa in Jesus' name. Agbára náà come 2020, come on 16 November, 7,000, 70,000 people, hours 700,000 people, hours successful in Jesus' name. Aiyedatiwa ni ká vote fún. Àwọn sọ dandan ni kó wá sí ìmúṣẹ in Jesus' name.
Ẹni pàwọn eléyìí wọ́n ti kọjá Niger Delta, ó ní Yorùbá sọ̀rọ̀ ó kó òwe náà.
Ẹ wo Sanwó-Olú bó ti tún Èkó ṣe, ẹ dìbò f'Orímisàn kó wá tún Oǹdó ṣe. Ó yá, ó yá.
Ó máa kàn yín, tí ó bá kàn yín, a ó pè yín, tí a bá pè yín, a ó fún yín. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín, come November 16th, ó ti di nǹkan tá a gbọ́dọ̀ ṣe, nítorí pé party tiwa ní eléyìí. Tẹ́ ẹ̀ bá dìbò fún party yín, tẹ́ ẹ bá lọ gbé ará ìta wọlé, government house yẹn ò mà ní ṣe é wọ̀ o. Ẹ jẹ́ kí gbogbo wa, kí ló mú wa débi ìsìnbájú pé a jẹ́ party wa. Ẹ wá wo.
Committee. But before then, APC, APC,
Progress. Progress.
Hear me and hear me well. 300,000 to make governorship in Ondo State. The highest we have ever recorded is 273,000 votes. But for this election, we have no doubt that we are going to win. So we are not talking about whether Aiyedatiwa will win or not. But we are talking about laying a new foundation, telling the entire world that Ondo State is different. And that is why we are gathering here today to lay the foundation that will spread across the party and the state to tell our people that what we are expecting in this election is nothing less than seven him to the mic to come and do the inauguration of this committee. DG, you are invited. If you are clapping, please clap very well. Ilẹ̀ pàtẹ́wọ́ ló.
One that everybody is talking about, His Excellency, Deputy Governor of Ondo State. You are welcome, sir. I welcome also the chairman of our party, the indefatigable chairman, Aguntasholo, the one that brought the whole Nigeria to Ondo yesterday. A round of applause for him. The chair, okay, the Special Interest Committee. A round of applause for all of you. Please appreciate yourself. In particular, Honorable Biyi Poroye, the bulldozer, the trailblazer, the one that you don't want to meet when you are campaigning. He's a rugged politician and the chairman of the Special Interest, co-chairman if there are, and also the secretary of this committee. I want to specially thank you for putting this together. I was speaking with our former minister. I was chatting with him and I said, I sent a picture of this hall to him because he is the chairman of Contact and Mobilization. And I said, see what special interest they are doing right now. See, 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 see. He said, that did you give Poroye money? I said, no. These people contributed and make this thing happen. A round of applause for everyone. Ẹ jẹ́ kí n dúpẹ́ ní ọwọ́ all those that have made this happen. All of you, lágbára Ọlọ́run, gbogbo wa ló máa jèrè òṣèlú o. If you know you want to gain in òṣèlú, say amen.
Àjọ máa jèrè orí mi sàn, àjọ máa
Thank everyone. Gbogbo wa that contribute. You know, Your Excellency, when we were contributing in those days, when we were young, contributing into politics, they thought that kí la owó kò sí nǹkan tí èèyàn ná sí òṣèlú tí ò ní jèrè ẹ̀. Ànígbà yẹn máa ní pé kí àtètè jèrè ẹ̀, á kéré yìí tètè wá. Back to back, are you ready? Are you ready? Are you ready? 700,000, 700,000, 700,000. So I think you are not ready on this side. Oh, are you ready for 700,000? The best The state inauguration right now. And we have called people from the local government. Now, mo fẹ́ ká padà lọlé, ká lọ replicate nǹkan tá a ṣe lénìí sí ward by ward, sí unit by. It is when this your committee, the following committee, it is when they get to the unit, that's when we get the 700,000. And I have been mandated by Professor Dr. Chief V. Poroye to inaugurate this committee. Will I go ahead with the leaders? Do I? Igbira, Igala, consultation matters, NURTW, Richland, Okada, Marwa, teachers, tertiary institutions, doctors, nurses, I see.
Àsìkò ti tó ní báyìí pẹ̀lú àtẹ́wọ́ tó rinlẹ̀ láti pe alága ẹgbẹ́ wa, ẹnjìnìà àti àtẹ́wọ́ tó rinlẹ̀ láti bá wa sọ̀rọ̀. Ẹ ṣé.
Ó dàtí wá, ó di rọrùn. Mr. Deputy Governor, people that nominate you into this committee, they know your worth. They know your capacity. They know whom you are and the performance that is dwelling in you. From what I've seen so far, I know there are two committees in this campaign. Your committee is one of them that is very large. The other one that is also large is the contact and mobilization. I want to appeal to you, the size you are made of that cut across all the vice. Like the chairman of the committee said, he's looking for 700 votes, 700,000 votes. He has laid the templates. The template that we have is 10-10 in the unit, ratio 10-10. By the time you bring ratio 10-10, the aggregate will be 100 votes per polling unit. They have changed the narrative to aggregate 20-20 per unit, and that aggregate will give you 200 votes per unit. So the ball is in your court. How do we do it? You are now left to go to each of the units. We have 3,933 polling units. What you need to do now, go to each of these units, bring out the best 20 material that can be a good canvasser to give you the result. And you will agree with me, as you are seated now, the spread is not up to 3,933 polling units. It is now your duty, after you have been inaugurated.
Okay, it is my honor and pleasure to unveil 700,000 caps for 700,000 votes in Ondo State. It's going to happen for the very first time in Ondo State. And we trust all the leaders, all our party members who are committed to this cause, and we realize it. And it's going to be a celebration that is unique, that is more than expectation of anyone. So I want to thank you all. So, okay. Yeah.
We want those people that are registered to come and vote. You don't just keep the cards at home. Don't say, oh, I'm a Christian, I don't vote. Or I'm a Muslim, I don't vote. It's not fair. God wants us to vote. In the Bible, you see Daniel, you see Joseph. They were all elected, selected for a purpose. So we want our people who are registered, those several millions, to come out and vote. Don't complain after election when you are not part of the election. So many people are complaining now because they've never been part of the election. You can ask some people, they will say this is their first time voting. So we are eager to get that 700,000, and by the special grace of God, we will get
Not limited to APC members. So the members that have been inaugurated today are meant to do more than expected. No one is expected to sleep till the day of the election to monitor the election and to ensure that the result of the election is counted and announced. So members of the Special Interest Committee is expected to do the extraordinary. If one person is reaching out to 20 people, they are expected to reach out to 50 people so that they're able to cover the gap. And you can hear the state chairman, can hear the deputy governor that represented the governor in the meeting, that it's not going to be a joke. It's not going to be just a normal politicking, but everybody will have to go back to their units. For example, every last Saturday of the month is a day that the Landlord Association holds their meeting, and we have set out our men. And I must use this opportunity to appreciate the donors. You can see people donating, food items to be given to people, even without the knowledge of the governor. This is how to